Aleikum èèyàn wa. Àsàlàmù aleikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbà Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbà Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Tààmà ní ètò Ìsìlámù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà ó káre nínú.
Alhamdulillahi wa kafa. Salatu wassalamu ala al-Mustafa sallallahu alayhi wa ala ali. ورضى الله عن سادتنا أبي بكر وعمر وعثمان وعلي وعن الصحابة أجمعين وعن التابعين وتابعيهم بإحسان إلى يوم الدين. Adúpẹ́ fún Allah láti ó fún wa láǹfààní lẹ́ẹ̀kan sí láti tún pàdé lórí àkọ́tún ètò wa, ètò yìí ní ètò Tàmà tó ní ọ̀kárí nínú láti ojúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá ní àti ń kàn sí i. A kí yín wípé a kí ní tológun tológun, a kí ní tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, a kí ẹ̀yin ọ̀tọ̀nkùlú inú ìlú pé ẹkú bí ẹkú sẹ́lẹ̀ńkẹ́jọ, ẹkú bójú ọjọ́ ṣe rí. Bákan náà ni a kò ní gbàgbé láti dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. A sì tọrọ ìkẹ́ àti gẹ̀fà Nábì wa sallallahu alayhi wa sallam àtòun àtàwọn aráàlú àti àwọn sàhábà rẹ̀ àti gbẹ̀ndé bá fi sọ̀rọ̀ ojú ọ̀nà tànàbí wa sallallahu alayhi wa sallam tí díjọ́ ìdájọ́. Ètò yìí kò yẹ kí n bẹ̀rẹ̀ ètò yìí láì kò fẹ̀mí ìmoore hàn sáwọn tọ́lọ́run ló ń sáàbí wa lórí Sunna TV Yorùbá yìí, àbí Allah tó ní ẹ̀san kó bá san ilé ẹ̀san dáadáa. Mo fẹ́ràn àdúrà mẹ́rin kan máa sì máa ṣe fúnra mi. Tó bá fẹ́rẹ̀ yàn, mo máa ń fẹ́ kí n ṣe tí mò ń fẹ́ fúnra mi, kí n ṣe fáwọn náà. Látòrí ẹnì kíní, ẹnì kejì, ẹnì kẹta tọ́lọ́run ló ń sáàbì tó ní kí ojúlé Sunna TV kó máa mọ́ roro. Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ máa jádùn bàlá àjálù bú tẹ́lẹ̀ báwo ló wá dàbá ìtàlá burú, Ọlọ́run ní fi sọ̀kan yín o. Dárúkù ṣàkà orí ibú tí orí rẹ̀ ò ní gbẹ̀yìn ẹ̀ mọ́, Ọlọ́run kò ní fi sàdánwò fún yín o. Sú ìlqàdà kádàrá bú ò ní kò lè yín lórí o. Wàṣàmátàtìl àdá ọ̀tá ò ní rẹ́rìn yín, wọn ní rẹ́yìn yín o, kò tán díẹ̀ gbẹrẹgbẹrẹgbẹrẹ àwọn ará Sunna TV náà ni sótánsì. Ọlọ́run ní sọ̀rọ̀ yín bẹ́ẹ̀ láti agbára Ọlọ́run. Ẹ wá lórí al-Mushriful Am Dr. Abdulrahim Shitu Sani, bí mo ṣe tọrọ fáwọn àwọn muhsinun mẹ́tẹ̀ẹ̀ta yìí, bẹ́ẹ̀ ni mo tọrọ bẹ́ẹ̀ fẹ́ yín náà, kọ́lọ́n kó ṣe bẹ́ẹ̀ fún yín. Ọba tó ṣe yín ní ìdùnnú, ẹni tó bá dá yẹn mọ̀ yóò mọ̀ pé ìdùnnú lẹ jẹ́ láwùjọ wa. Ọlọ́run ní mú ikú mi báyìí. Ọlọ́run jẹ́ kí táwọn ọmọ yóò ju tìyín lọ láti gbára rẹ̀. Ọba tó ṣe yín ní òdòdó tí máa wúyàn, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ wọ òkun láti gbára Ọlọ́run. Ọba tó ti ṣe yín lákòókò, Ọlọ́run má sọ yín di pẹ́pẹ́ yín wọn láti gbára rẹ̀. La hawla wala quwwata illa billah. Báyìí ni mo tọrọ fún gbogbo àwọn tó jẹ́ àwọn àfọ àtàwọn náà máa ń gbabí láti wá pe àwọn èèyàn sẹ́sìn Ọlọ́run, torí pé Sunna TV la pè tí gbogbo wa náà ni. Mo n kò ní bẹ̀rẹ̀ ètò yìí lẹ́ẹ̀kan sí láì kò dúpẹ́ fún àwọn táwọn náà máa ń pè wá táwọn bá a dá sí, nítorí pé àwọn Yorùbá ní yiniyini kẹ́ni ó lè ṣèmí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá lẹ́ ń fà tí Ọlọ́run fi jẹ́ sáàbì kí ètò ìkó ẹ̀yin lọ́lọ́run ló ń sáàbì tètò ìfi ń ṣe é ṣe. Mo bí Allah subhanahu wa ta'ala, ọba tó ní ẹ̀san kó bá mi san yín lẹ́san dáadáa. Ẹ̀yin olólùfẹ́ Sunna TV ní ìlú Kútọ́nù àti gbogbo agbègbè ẹ̀, mo kí n láì kò dẹ́ni kankan sí o. Mo kí gbogbo olólùfẹ́ Sunna TV Yorùbá níbi tẹ́ ti ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá etí náà kò ní di tẹ́ mọ́ náwó lé lórí ọlá tó bá gbára Ọlọ́run. Èmi náà ò ní tẹnu kọ Ìní fẹsẹ̀ lẹ̀ kí n tẹnu kọ, kí n fẹnu kọ. Bákan náà yìí sì ní tẹnu gbó bíi ìgbálẹ̀ ìjábẹ̀ ìyá ọlọ́kà. Mo kí gbogbo àwọn tí wà ní Calavi láti Mao Militaire títí wá báyìí títí di Calavi, Calavi, Calavi campus, Calavi Kpota, Calavi Tọpáńbẹ̀. Mo kí gbogbo àwọn ọmọ ìyá wa lórí omi ní Suava, Àgègé, Sanwé, Sọ́kọ̀, Vẹ́kí, àwọn ọmọ ẹ̀gbọ́n, àwọn ọmọ ẹ̀hùnmẹ̀, àwọn ọmọ ẹ̀lọ́pọ̀, gbogbo ni mo kí láì kò dẹ́ni kankan sí. Mo kí yín o, ojú ti ìfẹ́ tí ẹ ní Sunna TV Yorùbá tí ẹ fi ń wò wá tó ń ti báyìí ṣe é ṣe léde wa, ẹ sáré pọ̀ mọ́ àyà ni wa, ẹ máa ń wo ètò náà bí aláàkóbá àṣà yín lẹ́sìn dáadáa. Mo kí àwọn tí wà ní lápá àlàáfíà tá a bá dé Calavi tá a lọ sí fẹ̀dọ̀ ọjà ní Tọgbà àbí Tọgbà mbẹ̀, mo kí wọn nínú ọjà Tọgbà mbẹ̀ pé wọn kò dédé wò mo kọjá sínú ọjà náà díẹ̀. Mo kí afárá Ibrahim nínú àdúgbò náà pàwọn náà kú dédé àsìkò yìí. Bákan náà ni mo kí wọn ní fẹ̀dọ̀ ọjà, fẹ̀dọ̀ àwátò títí títí débi tó dé láwọn àdúgbò náà. Mo kí mọ́mú wa ká jẹun ní àdúgbò yẹn, àbá tí yóò fi yín sí àdúgbò náà kò ní jẹ́ kẹ́ máa padà sí aburú. Bákan náà ni mo kí gbogbo àwọn àyìnbó ládùúgbò náà láì kò dẹ́ni kankan sí. Mo kí gbogbo àwọn mùsùlùmí o. Mo kó mbẹ́, mo kọjá sí ìlú wa ní Akasato. Mo kí wọn ní Akasato, mo kí wọn ní Glo, mo kí wọn ní Zena kọ́ni, mo kí wọn ní Zẹ, mo kí wọn ní bọ̀yì kọ̀ọ̀kan ló súnmọ́ bẹ́ẹ̀, àbọ̀ ló súnmọ́ bẹ́ẹ̀, mo kí àwọn náà. Mo kí gbogbo àdúgbò yẹn láì kò dẹ́ni kankan sí. Mo kí wọn ní báwọn náà ń pè Àjà ní kí náà ń pè bẹ́ẹ̀, ìlú kan àkàtó dé Àjà, mo kí wọn bẹ́ẹ̀. Mo kí wọn ní Bopa, mo kí wọn ní Lobogọ, mo kí wọn ní gbogbo ìlú náà pátápátá, gbogbo àwọn mùsùlùmí lónìí, mo kí láì kò dẹ́ni kankan sí pé ẹ kú dédé wò yìí, ojú tẹ́ fi ń wò wá ojú náà ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ etí náà ò ní di tí ẹ mọ̀ náwó lé lórí. Bákan náà mo kọ́ sí ìlú Kútọ́nù, mo kọ́ sí àdúgbò wa ní Déròpó, mo kí wọn nílé bàbá wa Sheikh Ọba, mo kọ́ pé wọn kú dédé wò yìí, mo kí àwọn ìyanu agbolé ńbẹ. Bákan náà mo kó mbẹ, mo kọjá sí àwọn píkà Sunday Sambazad, mo kí àwọn náà ńbẹ, àwọn píkà títí tí píkà de zuit, mo kí wọn bẹ. Mo kọjá sí àdúgbò wa ní Mẹ́rí Sẹ̀mẹ̀pọ́jì àti gbogbo àdúgbò tó wà ní Sẹ̀mẹ̀pọ́jì ńbẹ. Bákan náà mo kí wọn ní Kàrífù Sẹ̀mẹ̀pọ́jì, mo kí wọn ní Òkun Sẹ̀mẹ̀ lápá ọ̀tún ńbẹ, mo kí wọn ní Sẹ̀mẹ̀ Kàrífù gangan, mo kí wọn ní Ànànà Zọjí àdé ṣe gbàgbó àbúnápà àdúgbò náà bí wọ́n kú àlejò wa níjọ́ jọ Samdi. Èmi ò tiẹ̀ mọ̀ pé àwọn yẹn ń wò wá. Ọba tó ní ẹ̀sán kó bá sún gbẹ̀yìn tí wà ní àdúgbò náà lẹ́sàn dáadáa. Wọ́n ní Sunna TV Yorùbá wá kí àwọn onítọ̀ ẹ̀yin náà lẹ́yìn fítẹ́mi lẹ́ni kan wá o. Torí ìdí èyí, akí gbogbo yín, ọba tó ní ẹ̀sán kó bá san lẹ́sàn dáadáa. Bákan náà mo kí wọn ní Sẹ̀mẹ̀ Kàrífù lẹ́ẹ̀kan sí, mo sì tún kí wọn ní Jẹ̀rẹ̀gbé. Mo kó Jẹ̀rẹ̀gbé, mo kọ́ sí Porto Novo, kó Porto Novo di Misrete. Mo kí afá Abdulrahman Gangbo ní àdúgbò náà kí wọ́n kú déédéé wò yìí. Mo kí wọn ní gbogbo àwọn wímẹ̀ láì kò dẹ́ni kankan sí, Dangbo ní Sọwúlíṣẹ́ ní gbogbo àdúgbò yẹn pátá mo kí láì kò dẹ́ni kankan sí, àti délé gbogbo ìlú àwọn àfa pátápátá àtàwọn ìmáàmù tó wà ń bẹ̀ àtàwọn àfa àtàwọn mùsùlùmí tó wà lónìí, mo kí láì kò dẹ́ni kankan sí, kò déédéé wò yìí. Mo kó mẹ́mọ́ ká sílùú wa nílùú Ìtakàn, mo kí sásùn nínú agbolé ń bẹ̀, mo kí gbogbo àwọn ọmọ kí mo kí àwọn àlùfáà àtàwọn iṣẹ́ nulẹ̀ kí lọ́dọ̀ wọn. Mo kí wọn ní jẹ́bẹ̀ tó wà ní Ìtakàn bẹ̀ ló tí ọjà ń bẹ̀, mo kí wọn kò déédéé wò yìí. Mo kí àwọn ìmáàmù wa nínú Ìtakàn pé wọn kú déédéé wò yìí. Mo kí àwọn mùsùlùmí ìlú Ìtakàn láì kò dẹ́ni kankan sí. Mo kó ń bẹ̀, mo kí gbogbo àwọn abúlé tó wà ní agbègbè náà láì kò dẹ́ni kankan sí. Mo kí wọn ní ìlú àfọwà yìí tí máa ń jẹ́ láì kò dẹ́ni kankan sí, Ìyókò, kò ń ṣe Òyókò, Ìyókò. Mo kí wọn kò déédéé wò yìí o. Mo kí gbogbo àwọn mùsùlùmí nílùú Ìyókò, mo kí àwọn àfa, mo kí ìmáàmù wa nílùú Ìyókò, mo kí gbogbo àwọn ọmọ akéwò nílùú Ìyókò bíi akẹgbẹ́ tèmi náà báyìí pé wọn kò déédéé wò yìí. Ìfẹ́ tí ẹ ní Sunna TV tẹ fi ń wò wá, tẹ fi ń bá wa dá sí, aláwọ̀ nípa náà fẹ́ náà o, yóò jẹ́ àjọ bára wa kalẹ̀, á sì jọ pẹ́pẹ́ bí àwọn ìbá ṣe máa sọ pé kẹ́kẹ́ ṣe máa ń pẹ́. Àbí alẹ́ kọ́ ló jẹ́ ká pẹ́ lórí dáadáa, kó má jẹ́ kí á pẹ́ lórí ìbàjẹ́ àti àìdá ọ̀làtọ̀ agbára rẹ̀. Mo kó mẹ́mọ́ ká sí ìlú àwọn ìlú tó wà ní ẹ̀gbẹ́, tàbá ń kó ní Ìtakàn tá à ń lọ sí Sakété, tá.
Tá bá ti débi ilé ìwé kan tí wọ́n kọ́ sójú ọ̀nà ni, tá bá wọ ẹ̀gbẹ́ ọ̀tún bẹ́ẹ̀, a bá lọ títí a dé Ìlàgbẹ́, Ìlàgbẹ́, a dé Bánigbé, a dé Sàádá, a dé Kútì, a dé Kétupẹ́. Gbogbo àwọn ìlú yìí pátápátá ni mo kí láìkù dẹ́nì kankan sí. Mo kọ́ nílùú Ìfọ̀yín, mo kí màmú wa nílùú Ìfọ̀yín, mo kí olùkọ́ wa nílùú Ìfọ̀yín pé kò dédé wòye o. Mo kọ́ ní Ìgọ̀lọ̀, mo kọ́ ní gbogbo etí bọ́dà ń bẹ̀ ní àìkú dẹ́nì kankan sí. Mo kí àwọn mùsùlùmí àti àwọn àfáà àti àwọn ọmọ kébí akẹgbẹ́ tèmi, wọn kò dédé wòye o. Ẹ̀kú ọ̀rọ̀ Sunna TV Yorùbá tí a jọ ń tí ẹ̀ ń bá wa dá sí, ọba tó ní ẹ̀san kó bá san yín lẹ́san dáadáa. Nígbà tí mo kí gbogbo àwọn èèyàn láìkú dẹ́nì kankan sí, mo kí àwọn ọmọ ìyá tó wà nílé, mo kí àwọn tó wà lẹ́yìn odi ní Niger ni, ní Togo ni, ní Mali ni, ní Senegal ni, ní Burkina ni, ní Gabon ni, ní Congo pàápàá. Mo kí wọn kó dédé wòye. Bákan náà mo kí wọn nílùú Anglophone náà, mo kí wọn ní Nigeria. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunna TV Yorùbá láti Nàìjíríà, láti Jos, láti Abuja, láti Lagos, mo kí n pé ẹ kú ìfẹ́ tí ẹ ní sí ẹ̀sìn Ọlọ́run tí ẹ fi ń dá sí ọ̀rọ̀ ẹ̀sìn lórí ìlú wa bíbáyìí. Ọba tó ní ẹ̀san kó bá san yín lẹ́san dáadáa o. Bákan náà mo kí àwọn ọmọ ìyá láti Ghana, mo kí wọn ní Ghana ní Accra capital, mo kí wọn nílùú àwọn àfáà wa náà ní Tamale, mo kí wọn pé dédé wòye ìlú àwọn àfáà mi ni àti àwọn akẹgbẹ́ mi tí a jọ kẹ́kọ̀ọ́. Ọba tó ní ẹ̀san kó bá mi san àwọn ọmọ ìyá tó máa ń pè wá láti Ghana, Ọlọ́run kó bá san wọn lẹ́san dáadáa. Ìlú náà Ọlọ́run máa jẹ́ kó wájú ọlá tó agbára rẹ̀, wala hawla wala quwwata illa billah. Bákan náà nílùú wa nílùú Cameroon, mo kí àwọn náà, kò tí kí wọn tán sọ anglais, kò tí kí wọn tán sọ français. Gbogbo ìkíní kejì náà ni mo kí wọn pé àwọn náà Sunna TV Yorùbá oníkà máa kí yín o pé ẹ kú dédé wòye. Tí ẹ bá wò wá láti Sunna TV Yorùbá, ẹ̀sìn wò wá láti orílẹ̀-èdè Benin olómìnira. Láti wá bá a dá sí ètò yìí, kí ẹ pè wá kí ẹ gba ẹ̀bùn. Ànùmọ́rò tẹ́ fi pè wá ní tó wá pé lẹ́yìn odi ni, ẹ kàn sí +229 01 56 44 39 111. Lẹ́ẹ̀kan sí +229 01 56 44 39 111. Tó bá pẹ́ láti ìlú anglophone ni, a kàn ní +229 01 56 44 39 71. Àwọn tó wà lẹ́yìn odi lóyìnbó rẹpẹtẹ náà ní France ní gbẹ̀yìn ọmọ mùsùlùmí tí àwọn France tẹ̀jẹ́ Yorùbá, ètò yín náà lè tó yìí, ètò abala táwọn tó náà káyọ̀ nínú láti júlẹ̀ Sunna TV Yorùbá. Ẹ wà kẹ́ bá a dá sí. Ẹ̀yin tó wà láti kàn pé UK, Grand Britain, àkẹ́yìn náà pẹ̀kú dédé wòye. Ètò Sunna TV ní nǹkan sí yín. Tó yẹ pé àṣálẹ́ lẹ́yìn wà, àkẹ́yìn pé ẹ̀kú àṣálẹ́, tó pé àṣálẹ́ làwọn náà wà bíbáyìí. Tó yẹ pé àárọ̀ lọ́dọ̀ tí yín, àkẹ́yìn pé ẹ̀kú àárọ̀ àti ẹ̀kú àṣálẹ́ àti ẹ̀kú àárọ̀, gbogbo ẹ̀ náà kíkì kan tí ó sì ní tí kò pé ni. Akíbu wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Àwọn táwọn wà ní Amẹ́ríkà, Amẹ́ríkà náà ni, Amẹ́ríkà, Sweden ni, gbogbo tẹ́ tí wọ́n pátápátá ni àti kí n pé ẹ̀kú dédé wòye o. Sunna TV Yorùbá náà ní nǹkan sí yín. Àti dé bí a ṣe máa ń délé nìní, ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yín, ètò wa náà ni ètò tá a mọ̀ tó ní ọ̀kárí nínú. Ẹ pè mí kí ẹ gba ìbéèrè yín àti ó ṣẹlẹ̀ ń kẹjọ. Ẹ ra kìrìdì fún pọ̀tà fáwọn ọmọ kí wọ́n dá sí ètò yìí, èyí tí wọ́n fi máa wo bàálọ̀ lásàlẹ̀ tí wọ́n ní tètè sùn yẹn. Wọ́n à ní ṣe mùrọ́jà iléèwé tí wọ́n lọ, wọ́n à ní ṣe mùrọ́jà ilé kéwú, kò sí kankan tí wọ́n ṣe mùrọ́jà ń kó omi bàálọ̀ yóò wá sùn ni. Tá a bá lè ṣe program kan máa wo eléyìí, àwọn ọmọ wọn máa lékún lẹ́sìn Ọlọ́run, wọn ò lékún lẹ́kọ̀ọ́ ẹ̀sìn wọn, wọn ò mọ̀ ta lànàbí wọn sallallahu alaihi wasallam tọrọ ọ̀ràn sí gbogbo ayé. Ẹ pè mí kí ẹ bá mi dá sí owó tá a bá ná lórí tá a fi ra credit, tá a fi ra card, tá a fi pé ètò yìí, owó náà kì í ṣe ànádànù. Ẹ lọ màmá dájú. Wọ́n ní kílẹ̀ rí rẹ àlùbádà mo ní ẹ̀rí mi ní pọ́lọ́n sọ pé wa ma tunfiqu min shay'in fahuwa yukhlifu. Tẹ́ bá ná nǹkan kan fún Ọlọ́run nínú àrísìkì yín, Ọlọ́run fi tójú bẹ́ẹ̀ lọ rọ́pò fún yín. Nínú Suratul Muzammil kọ́ ni àbí Mudathiru ni àbí Muzammil, Muzammil ni. Ọlọ́run wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu indallah. Ntẹ́ bá ti wájú fúnra yín nù dáadáa, ẹ bá lọ́dọ̀ Allah. Ntẹ́ yẹn máa ti wájú lélẹ́yìn náà, ìwọ náà ná tiẹ̀ ra credit, ra credit, ra data, ìwà kọ́ bá a dá sí kí wọn náà gba ìbéèrè. Kódà kí ẹ má gba ìbéèrè kó jókòó kó máa wò wá, òun náà rí kan àbí nǹkan méjì kan tí ó gbọ́ rí, tí ó gbọ́ nígbà lẹ́ni pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run, yóò sì dì í mọ́wọ́. Torí pé Ànábì sọ fún wa pé al-hikmatu dalatun lil mu'min anni wajadaha akhadhaha, fi riwayatin akhar alhikmatu dalatun lil mu'min anni wajadaha fahuwa awla bihi, aw kama qala rasulu sallallahu alaihi wasallam. Ànábì ní tán pè ní hikma, ìmàmàlò, òye a ntọ́nù sí mùmínì ni.
Ibi tí wàá ti rí ni kó ti mú, torí pé òun ló lẹ́tọ̀ọ́ sí. Torí ìdí èyí, ká jókòó ká gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ìdánilẹ́kọ̀ọ́ tó ní í ṣe pẹ̀lú ká béèrè ká fèsì, ó sì lẹ́yìn látọ̀dọ̀ ń ṣe Ọlọ́run. Ó lẹ́yìn látọ̀dọ̀ ń ṣe Ọlọ́run. Ànábì jókòó ńjọ́ kan, Ànábì ní àpèjúwe mùmíní ó dà gẹ́gẹ́ bí igi kan tó yẹ pé nǹkan kan kì í bọ́lẹ̀ lára ẹ̀ kó má ṣàǹfààní. Ànábì ní irú igi wo ni ẹ̀yin ọmọlẹ́yìn mi? Wọn kálukú ń wọra ẹ̀ pé igi gbó ni, igi tẹ́kì ni, igi gbá ni, igi àwo ni. Abdullahi ibn Umar ó ń bẹ náà àwọn àgbàlagbà, ó jókòó pẹ̀lú bàbá rẹ̀, bàbá rẹ̀ sì ń bẹ náà àgbàlagbà tó jókòó. Ó wá mọ̀ ojú wa ń ti láti náwó. Ńgbà tẹ́lẹ̀ kankan ọ̀nà Ànábì ní igi ọ̀pẹ ni. Ṣẹ̀rí pé lẹ́rìí nísìn, igi ọ̀pẹ ni. Tẹ́ bá wò mí lé wọn bá sàṣàlátù fún sí Ọlọ́run sallallahu alaihi wasallam. Àwa kì í ṣe alábòsí lọ́dọ̀ wa ń bí. Ọ̀gá àbòsí ń tẹ́ ń pe àbòsí gangan oníwádìí wùṣẹ́ ìfẹ́ ghairi mawdi'iha. Ẹgbẹ́ nǹkan síbi tí ìsáyẹ ẹ̀, ọ̀gá alábòsí nìyí ni. Ẹgbẹ́ sẹ́fẹ̀ntì tí ọmọ ṣe, ọ̀gá alábòsí nìyẹn. Ẹgbẹ́ sọ fẹ́ni tí ẹ̀ ṣe tààrẹ tí ì ṣe télọ̀, yóò kàn sasọ yín di bíríkì tó fẹ́ yọ. Torí ìdí èyí, ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Ẹ bá yìnbọn bó ń ṣe Ọlọ́run nílé o, ẹ̀rí ni mo fún wa nì n tá à ń ṣe yìí lẹ́rìí látọ̀dọ̀ ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam. Ẹ pè mí kí ẹ bá mi dá sí i lórí 56 01 56 44 39 11, 01 56 44 39 11. Ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Ọba tó ní ẹ̀sán ọba mi sẹ́yìn lẹ́sìn dáadáa o. A tún ti dé bí a ṣe máa ń dé lórí tààmà tó ní ọ̀kárẹ̀ nínú. Ẹ pè mí, ètò orí ètò náà ni mo sì wà, mi ò tí ì lọ rárá. Odidi wákàtí kan gbáko lèmi àti àjọ fi lájọ fi ìfẹ́ jẹ iyán ọkà tí mò ń rò lọ́wọ́ yìí. Tí ẹ̀ ní bínú bóyá ọbẹ̀ mi ó jẹ́ pàdé mi nígbà wọn ni àbí ó tiẹ̀ láta díẹ̀, ẹ bá mi fi ìfẹ́ jẹ. Ẹ pè mí, ìfẹ́ nìyẹn, kẹ́ ẹ bá mi dá sí i lórí ètò abala tààmà náà ni mo sì wà. Ẹ pè mí kẹ́ ẹ bá mi dá sí i. Kódà tẹ́ bá ní ẹ̀bùn ńlá kan tẹ́ fẹ́ bùn wá, ìbéèrè ń bẹ, a sì gbẹ́bùn náà síwájú báyìí. Kẹ́sì pé àlẹ́ bùn lọ́dọ̀ wa o, àmọ́ ẹ̀bùn ńlá kan tí ó yẹ kí gbogbo èèyàn mọ̀ sáré pé àfi èmi ni mo fẹ́ gbà, èmi ni mo fẹ́ gbà, a sì gbé wá sí Sunna TV Yorùbá. Ẹ pè mí lórí 56 44 39 11, 01 56 44 39 11, 0156443971. Nọ́mbà tó fi ń pè wá ní. Ẹ pè mí kí ẹ bá mi dá sí láti Ìdíròkò ni, láti Lagos ni, láti Ìbàdàn ni, láti Ọ̀yọ́ ni, láti Kwara State ni, láti Ìlọrin capital ni, láti Àkúrẹ́ ni, Oǹdó ni, láti Ìjẹ̀bú ni, Ìjẹ̀ṣà ni, láti hu gbogbo bí wọ́n ti jẹ́lẹ̀ tá a ti ń sọ Yorùbá, tá à ń gbọ́n tí mò ń sọ yìí, tá à náà lè sọ kí n gbọ́. Ẹ pè mí kí ẹ bá mi dá sétò yìí. Ẹ̀yin náà ẹ pè mí kí ẹ fi wò ó báwo ni mo ṣe rí, ṣé mo fúyẹ́ bíi tèmi tí mo ń sọ̀rọ̀ yìí náà ni, àbí alhamdulillah, Ọlọ́run ní kí n gbọ́ yé díẹ̀. Ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Bí Yorùbá sì fẹ́ pè náà tó fẹ́ máa wò wá, ẹ̀yin náà ẹ jókòó. Tí èèyàn bá lọ ìsọ ẹran, tí ó bá ra ẹran, ẹni tó sa atọ́nà tí èèyàn fi ra ẹran, òun gángan ó gbà láàdà lọ́dọ̀ ẹni tó ta ẹran. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹni tó jókòó tí tó náà fẹ́ lékúnú ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀, ó dàbí ẹni tó fẹ́ tí ń ṣiṣẹ́ aṣọ rírẹ ni. Ẹ máa ń fi aró tó wà nínú aṣọ tí mo wọ̀ yìí, ẹ máa ń fi sínú aṣọ. Ẹnìkan wá gbà sọ fún, yóò gbowó, ọwọ́ rẹ̀ ó tún dúdú, yóò gbowó, ọwọ́ tiẹ̀ náà ṣe kí ni, yóò gba ink, yóò gba aró. Torí ìdí èyí, ẹ pè wá kẹ́ ẹ bá a dá sí i. Bẹ́ẹ̀ ni a bá fẹ́, mo ní kí n sálámà sí i ní àkọ́. Mo kí àwọn ìyá tó máa ń wò wá nílé, tí wọ́n sì máa ń bá, tí wọ́n máa ń pè wá, tí wọ́n máa ń ṣàdúrà fún wa. Ọba tó ní ẹ̀san kó bá a san ilé ẹ̀san dáadáa o. Gbogbo ó kàn tẹ̀ nínú tẹ́ fi ń pè wá, abẹ́ Allah tó ní ẹ̀san lọ́dọ̀ kó jẹ́ kí ẹ bá ní òṣùwọ̀n sẹ́yìn jọ tí owó àtọmọ ò ní wúlò. Àfẹn tó bá ṣerú dáadáa yìí náà ni yóò padà bá rẹ̀ ní òṣùwọ̀n sẹ́ rẹ̀. Abẹ́ Ọlọ́run tó ní ẹ̀san kó bá a san àwọn olùgbọ̀wọ́ àti kí la pè wọ́n náà, ẹlẹ́yinjú àánú tí wọ́n jẹ́ sábàbí kí Sunna TV ó máa ṣe wò, kó máa ṣe rí, kó máa ṣe wá, ká débẹ̀ kọ́kàn yín kára ẹni ó tutù. Abẹ́ Allah kó bá san wọ́n lẹ́san dáadáa. Gbogbo tí wọ́n ná yìí kó bá fi sínú òṣùwọ̀n ṣẹ́ wọn níjọ́ ìdájọ́. Bọ́n bá ṣe dáadáa tí ẹnìkan kọ́, torí pé Ọlọ́run sọ pé wa an laysa lil insani illa ma sa'a. Bàbá tó bí ọmọ kalẹ̀ sáyé tọmọ náà yọ ọmọ rí tí ń ṣe dáadáa, bàbá yìí náà máa gbà dáadáa. Àwọn tó bí àwọn olóòtú ètò wa yìí, Àwọn tó bí àwọn onígbọ̀wọ́ ètò Sunna TV Yorùbá bẹ́ẹ̀ làwọn náà máa gbanú ẹ̀. Ẹ̀rí pé dáadáa nìyẹn. Àbí Allah subhanahu wa ta'ala pé káàánú orí dáadáa sí láyé wa àtàwọn ọmọ wa. Àgbo níta bá fi ilẹ̀ lọ́mọ kó má jẹ́ kí wọ́n ṣe tiwọn lọ́tọ̀ láìpẹ́ méjì rẹ̀. Ọlá hayyu Ọlọ́run àti kọ̀yúmù rẹ̀. Ẹ pè mí wáyé pé Qur'an lẹ́yìn náà á ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Àyíwá fẹ́yìn náà tó yẹ pé òun gàgà tiẹ̀ ní ọ̀gá nínú ètò mi báyìí. Ẹ pè mí kí ẹ bá mi dá sí o lórí 01 56 44 39 71, 01 56 44 39 71 àbí 0156443971. Nọ́mbà tó fi ń pè mí nìyẹn. Tẹ́ bá sì ní ẹ̀bùn kẹtẹ fẹ́ fún wa, nọ́mbà tèmi náà lẹ́wọ̀n lójú amóhùnmáwòrán yẹn. Ẹ pè mí kí ẹ bá mi kí ẹ kàn sí mi lórí 01 97 57 96 97. Á kàn sí pẹ̀lú ọ̀ǹda àlá Sunna TV Yorùbá. Iwájú iwájú òní ẹ̀pá ibi tí wa yóò máa rí sí o. Ẹ bá mi dá sí lórí 56 44 39 71. Nọ́mbà tó fi ń pè mí nìyẹn. Ẹ pè mí kí ẹ gba ìbéèrè kí ẹ sì fún èsì. Bẹ́ẹ̀ bá mọ̀ náà ni àìbú yẹn bí àìsí náà yẹn á tún padà sọ ni pẹ̀lú ọ̀ǹda Ọlọ́run. Torí ìdí èyí ẹ pè mí kí ẹ bá mi dá sí. Barakallahu fikum wa jazakumullahu anni wa anil islami khairan. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọlọ́wọ́ bọ́tì ni mi gbàngbẹ́ sókè díẹ̀ káwọn èèyàn tó wọlé. Bóyá ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí Sunna TV Yorùbá ni, bóyá ẹni mọ̀mọ́rú ètò tí ń lọ lórí fọ́nrán ìwòran Sunna TV Yorùbá ní tí ń lọ lọ́dọ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí ni ètò tààmà tó ní ọ̀kárẹ̀ inú ìbéèrè àti èsì tó ní ọ̀kárẹ̀ inú ọ̀fọ́mọyọ ló ń lọ lọ́dọ̀ lójú iṣẹ́ wa Sunna TV Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pè mí kí ẹ gba ìbéèrè yín tí kò le rárá. Ẹ bá pè mí tẹ̀mí náà ń fún yín nọ́mbà, ẹ sì ẹ bá mà fábíà wà ní àìmà àtẹ̀ bá sì mà náà ni kò ṣe nǹkan kan. Ibi téèyàn rí kó ti pè wá, àwọn tí nàtí mo kí yín o, àwọn tí Bàǹtẹ́, Basila, Jugu, Pira, Savalu, Dasa, lẹ́gbẹ̀ẹ́ Dasa mẹ́ Chachuge, Sàvẹ́, gbogbo àwọn alipátá ni mo kí láì dẹ́ni kankan sí. Mo kí dókítà wa nínú agboolé mẹ́ni Sàvẹ́, mo kí àwọn ìmáàmù wa nílùú Sàvẹ́, mo kí gbogbo àwọn afáà nílùú Sàvẹ́ láì kò dẹ́ni kankan sí. Mo kí gbogbo mùsùlùmí nílùú Sàvẹ́ àti àwọn akẹgbẹ́ àwọn àdúgbò tí mo dárúkọ yìí. Mo kí wọn ní Basila lẹ́ẹ̀kan sí. Mo kí wọn nílùú wa nílùú Mọ̀nẹ́gìrì, kí wọn kú dédé wò yìí, àwọn kú bójú ọjọ́ ṣe rí àbí aláàtò ní àánú ẹ̀ kí wọ́n ṣe àìkọ́lé gbogbo wa bá. Ètò yín ètò àná ní bọ́ sórí fọ́nrán wòran yìí tí a pè ní ètò tààmà tó ní ọ̀kárẹ̀ inú. Ká béèrè béèrè lọ́wọ́ yín kẹ́ fèsì, tẹ́ bá mọ̀ fàbíyá wà ní àmà á fún yín ní tẹ́ bá lọ́dọ̀ wa. Tẹ́ ẹ bá sì mọ̀ náà ni á padà fèsì. À ń gbà bá ti fèsì ní tẹ́ ẹ mọ̀ ní ẹ bá ti gbọ́ ẹ̀yin ó dè mọ́wọ́. Yóò lè jásí pé tẹ́ yóò mọ̀ tẹ́lẹ̀ èèyàn ti mọ̀ nìyẹn. Lẹ́ni pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, mo ní ìbéèrè kéékèèké kéékèèké tí kò pọ̀ rárá lọ́dọ̀ fún àwọn tí máa ń pàwọn eléyìí kéékèèké náà lè fún wọn láti Paraku. Mo kí wọn náà o, mo kí gbogbo àwọn ará Paraku, mo kí ìmáàmù wa ní Paraku, mo kí àwọn asátìsá wa ní Paraku, mo kí gbogbo mùsùlùmí ìlú Paraku láìpẹ́ lẹ́nì kankan sí o. Mo kí àwọn ọmọ ìyá nínú ọjà arizikì ńbẹ kí wọn kò dédé wòye. Ọba tó ní arizikì yóò bá ṣe yóò fi sàràfẹ́ ní kọ̀ọ̀kan wa, yóò sì fi àlùbáríkà sí gbìyànjú wa láti agbára rẹ̀. Á kéré òkú wálé ọlá ìkíméjì Ọlọ́run. Èrè ní Yorùbá máa sọ pé èrè lobìnrin máa ń jẹ lábọ̀ ọjà, kí sóbì nìkan ní nájà. Èrè ní gbogbo oníṣòwò máa ń jẹ lábọ̀ ọjà. Ọlọ́run jẹ́ kákéré wálé o, kí á kéré o lábọ̀ ọjà ọlá tó agbára Ọlọ́run. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò wa, ètò yìí ní ètò táàmà tó ní ọ̀kárẹ̀ inú lójúlé Sunna TV Yorùbá bíbáyìí. Nọ́mbà tẹ́ fi pè mí ní 01 56 44 39 71, 01 56 44 39 71. Láti Paraku ẹ pè mí, yọ wọlé. Láti Malanvi yọ wọlé. Mo kí wọn ní Malanvi o, mo kí gbogbo àwọn afáwà ní Malanvi, mo kí gbogbo àwọn ọlọ́mọkí bíi tèmi ní Malanvi, mo kí gbogbo àwọn mùsùlùmí ní Malanvi láì kò dẹ́ni kankan sí o. Gbogbo àwọn Yorùbá tó ń bẹ́ẹ̀ mo kí pátápátá láì kò dẹ́ni kankan sí. Mo kí Ustaz wa Abdulgani, mo kí wọn kú dédé wòye. Mo kí Ustaz wa náà Saka Sarafa. Bákan náà mo kí Abdulwasa, Ustaz Abdulwasa náà, mo káwọn náà lórí nílùú Malanvi. Alo, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, kí ni orúkọ yín? Kí ni orúkọ yín? Níbo lẹ ti ń pè mí?
Orúkọ mi jẹ́ Suleha.
Sùlẹ́yà kí ni?
Ìbídàpọ̀.
Sùlẹ́yà, Sùlẹ́yà. Láti bọ̀ lẹ́tí ń pè mí.
Àdúgbò Mọ̀dún.
Nílùú o?
Láyé ní Ọ̀jẹ̀lẹ́gba.
Ọ̀jẹ́ nígbà.
Ọ̀jẹ̀lẹ́gba.
Ọ̀jẹ́ ẹlẹ́.
Mọ̀dún Ọ̀jẹ̀lẹ́gba.
Ńbo ló wà? Ńbo ni ìbẹ̀rẹ̀ wà?
Von Àtàkẹ́.
Ẹ ti ní Ẹ ti ní Porto Novo, Porto Novo.
Von Da Silva.
Ọ̀dà, ọ̀dà, mo ti gbọ́.
Ok, Porto Novo.
Ok, ẹ̀yin tẹ̀lé yín lọlẹ̀ díẹ̀, ẹ̀yin lọlẹ̀ kí lè bá wọn gbọ́ yín dáadáa. Ẹ ṣeun. Ajá Sùlẹ́yà.
Naam.
Ẹ mú nọ́mbà.
Naam.
Ẹ mú númẹ́rò.
66.
Èyí o, ẹ mú nọ́mbà kan láti Àdúzà.
11. Ok. Mo mú nọ́mbà 4.
Numéro 4.
Ṣe ẹ.
Ọ̀dà, ẹ lọ lé kéwú díẹ̀.
Mo try díẹ̀ díẹ̀ kan.
Tọ́yì, ọ̀dà.
Mo try.
Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa Gaswat Uhud, ogun tánàbí jà, ogun Uhud rí?
Àti ìdébẹ̀ yẹn mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ọ̀dà, ẹ jẹ́ n fún yín ní kékeré kan. Mo fún yín numéro 9. Ó ní kí n béèrè lọ́wọ́ yín pé tí ẹ bá lálàá tálàyé wà máàl àbí àlá náà dáa, kí ni kéèyàn ó ṣe?
Olú òní sọ nǹkan kan, olú ó ṣàdúrà ni.
Ẹ ṣàlàyé ni, pẹ̀lú àlàyé ni.
Fún yàn kan. Olú òní sọ.
Ajíyá Sùlẹ́yìká, ẹ rí i pé nǹkan méjì ni mo sọ nísìn: tí àlá náà ò bá da, kí la ṣe? Tálà náà bá da, kí la ṣe?
Àlá náà ò bá da, olú òní sọ nǹkan kan, olú ó ṣàdúrà pé kọ́lọ́mọ jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ sí olú ẹ̀.
Tára ẹ bá da ńkọ́?
Tálà náà bá da, olú ó tún ṣàdúrà pé Ọlọ́run ọba òun kó olú ó tún ṣà kí àlá náà kó ṣẹ.
Ẹ̀ kọ́mù ẹsẹ̀ pè mí rí ni, ń gbọ́ yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ètò wa yìí rí, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni ìgbà yìí sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ìṣètò pẹ̀lú yín rí.
Ok, ẹ̀ máa ń tẹ́ ṣe. Ẹ jẹ́ ń fún yín láǹfààní kẹ́ kí ẹnìkan tó bá wù yín, ìbá jẹ́ òṣàṣù yín.
Mo kí iléeṣẹ́ náà.
Ah, ọlọ́ọ̀bà sẹ́yìn naam.
Iléeṣẹ́ náà yóò sì máa lọ òkè.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun o, jazakumullahu khairan. Ah, orí ètò náà ni mo tún kù. Ah, tó wà lójú òpó mi mọ́ wulẹ̀. Assalamu alaikum. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, sir.
Ẹ dákun, kí lorúkọ yín o?
Sarafadeen Ẹlẹ́gbẹ́dé.
Láti ìlú wo?
Sango Ọ̀tà ní Abẹ́òkúta.
Mashallah, tabarakadin.
Òun láti ń pè.
Sarafadeen.
Ẹlẹ́gbẹ́dé.
Ẹlẹ́gbẹ́dé. Ẹ mú nọ́mbà kan láti 1 to 12.
Ok. Number 6.
Number 6.
Kọ́lọ̀ jẹ́ kó jẹ́ béèrè fáwọn ọmọ ilé kí ó báyìí o.
Ọmọlẹ́kọ́ lèmi náà tí mo bá yín sọ̀rọ̀ yìí.
Allahu Akbar.
Ah, ọmọlẹ́kọ́ ni mí. Wọ́n ní kí n bẹ́ẹ̀ lọ́wọ́ yín pé ta ni Abdullahi ibn Umu Maktum? Abdullahi ibn Umu Maktum, ẹgbẹ́ orúkọ yẹn rí?
Ah, Abdullahi Ibn Maktum.
Ibn Umu Maktum. Umu Maktum, ẹgbẹ́ orúkọ yẹn rí?
Ah, mo mọ̀ pé kan náà àwọn sahabas ló máa jẹ́.
Of course.
Abu Huraira.
Ó tì òun kọ́.
Mo sì.
Ẹ mọ̀ dáadáa, ẹ tí nkẹ ẹ rò dáadáa ni. Ẹ mọ̀, ó wà lẹ́gbẹ̀ẹ́ yín pàápàá, very nearest, bá a ṣe máa ń sọ ní anglais.
Ah.
Ẹ jẹ́ kí
Ní kọ́nà yẹ kó jẹ́ béèrè àwọn ọmọ ilé kéwù la máa mú.
Ẹ jẹ́ kí n fún yín láǹfààní kékeré.
Ó dàbí.
Ẹ jẹ́ n fún yín láǹfààní kékeré kan.
Okay sir.
Ẹ lọ́ọ́ wá wá fún mi kẹ́ padà wá kó tó pé mi parí.
Okay, sir. Okay.
Mi parí ní aago 5 àbọ̀.
Okay, sir. Okay sir.
Ẹ lọ́ọ́ wá wá kó tó pé mi parí. Tẹ́ bá ti rí náà ni ẹ tó mi pè. Ẹ ti gbọ́?
Ó dáa.
Ẹ ṣeun gan.
Jazakumullah.
Àmì ìwẹ̀yẹ kó dàbọ̀.
Yes.
Mo kí afárá Sharafdeen láti Abẹ́òkúta, Abẹ́òkúta nítòsí wa mi báyìí, àbí aláàtò ní ẹ̀sán. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé, ẹ máa wọlé. Asalaamu alaykum. Asalaamu alaykum.
Wa alaikum salam dula
Ẹ dákun, kí ni orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè mí?
Alaikum salam dula. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Ẹ dákun, ẹ̀yin tẹ̀lé yín lọlẹ̀, ẹ̀yin tẹlifíṣàn yín náà lọlẹ̀ díẹ̀ sí i.
Náà.
Naam, kí lorúkọ yín o, ibo lẹ ti ń pè mí?
Láti ìlú Malawi ni ìyá Jamiu láti ìlú Malawi.
Ìyá Jamiu láti ìlú Malanvi. Ẹ ní mú nọ́mbà kan. Ẹ mú nọ́mbà kan, ìyá Jamiu.
Nọ́mbà 3 mo mú.
Nọ́mbà 3.
Bẹ́ẹ̀ni.
Numéro 3 àbí? Ẹ ṣeun.
Trois.
Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé mélòó ni òǹkà àwọn kèfèrí ní gaswatu Uhud?
Náà, numéro 3.
Ẹ ti gbé gaswatu Uhud rí?
Ah.
Ẹ gbọ́ rí?
Wọ́n jẹ́ 313.
313. Àwọn Kùrẹ́sì àbí? Ẹ ṣeun, ẹ ṣeun, ó dàbọ̀.
Náà.
Ó dàbọ̀, ẹ ṣeun, mo dúpẹ́.
Wọ́n ọkùnrin lọ́wọ́.
Àmín, àmín.
Wọ́n sọ yín lẹ́sìn rẹ̀.
Àmín, àmín, àmín. Orí ètò Baratamọ náà ni a wà ní àti ń kàn sí i. Nọ́mbà tí ẹ fi pamidá tí ẹ ṣe ètò tàṣálẹ̀ yìí, òun náà ní nọ́mbà tó wà lójú fọ́nrán ìwòran yìí, 44 56 44 39 11, 56 44 39 11, nọ́mbà tí ẹ fi pamidá sí ni. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé o. Asalaamu aleykum.
Wa aleykum salam wa rahmatullah.
Ẹ dákun, lórúkọ yín.
Ẹ Sarabadin Ẹlẹgbẹdẹ.
Tayib, ẹ rántí béèrè tí mo béèrè?
Mo rántí, nọ́mbà 6 ni mo mú gbà yẹn.
Mo ní ta ni Abdullahi Umi Maktum? Abdullahi bin Umi Maktum, ta ló ní?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó jẹ́ kan lára cousin fún Màmá ńlá wa Khadija, the wife of the prophet.
Ẹ ṣeun. Ó níṣẹ́ kan tí bá ń ṣe tí gbogbo èèyàn mà sí tí bá sọ. Ẹ ti gbàgbé?
Mo sá mọ̀ pé ó wà lára àwọn tó kọ́kọ́ convert sí Islam.
Ìyẹn kọ́ ni point náà.
Ó wà lára àwọn set.
Ó ní nǹkan kan tẹ́ bá ti sọ́ọ̀tì gbogbo èèyàn mọ̀ pé ah, ó ní. Ṣé kí n sọ fún yín lẹ́ẹ̀kan náà ni?
Ó ẹ jẹ́ n sọ, ẹ jẹ́ n sọ.
Ok.
Ó ìgbà tó wọ́n bí pẹ̀lú pé kò ní ojú, pé kò ríran.
Ok, ó ní kankan lára àwọn sọ̀hábà, ṣùgbọ́n tí yẹ kàn gbajúmọ̀ ni. Ó ní iṣẹ́ kan tí máa ṣe fún Islam gangan tára mi sọ pé tí lágbájá bá ṣe báyìí, ẹ máa jẹ, ẹ máa mú títí tí lágbájá fi. Ẹ ti rántí?
Ok.
Ẹni pé mo ti rìn lọ́wọ́ díẹ̀. Tá a ní Abdullahi ọmọ Umi Maktum?
Òun ni máa ń kọ́kọ́ bá wa rí oṣù, àbí?
Ó tí o, ẹni tí òròjú òròsù kí ló fi rí?
Ah, bóyá ó ní special gift despite the fact pé Ọlọ́run ṣe ojú ẹ̀ bẹ́ẹ̀.
Sharafadin ó ti Sharafadin lọ wá dáadáa, ò wá o, ò wá, ò wá kẹ́kẹ́ ọkàn parapara bá sáré padà wá, àsìkò sì kú, ò wá. Oníṣẹ́ kan tí máa ń ṣe tó bá ti dá ìwìnà Abdullahi bin Umi Maktum lọ wá, ó ṣe ń gán. Mo sì kù lórí ètò náà mi ti lọ, ẹ lọ wá kẹ́ padà wá. Sharafadin ló tún padà lẹ́ẹ̀kan sí i, mo tún ní kó padà lọ. Ṣé ìmọ̀ ló ní àdínì, ọgbọ́n ò gbé rárá lórí kágbó ẹ̀sìn Ọlọ́run yé. Ànábì wa sallallahu alayhi wa sallam ó ní man yuridillahu bihi khairan yufaqihuhu fid-din. Ẹni Ọlọ́run bá ń fún orí ayé àtàlìkẹ́ á máa fún, yóò fún lágbọ̀ọ́yé ẹ̀sìn rẹ̀. Bàbá sì gbẹ́sìn wáyé àfi ká mọ̀ dáadáa. Àwọn bá fún wọn sọ pé ìmọ̀ lọ ládìní ọgbọ́n ògbé ká kéwú ló tọ́. Yóò ti ṣe mọ́ o, yóò ti ṣe mọ́, kò kéwú kò béèrè, yóò ti ṣe mọ́. Nígbà wọn yóò ti ṣe là o, tó bá diwájú Ọlọ́run yóò ti ṣe là, kò kéwú kò béèrè, yóò ti ṣe là. Kálíbà là tó bá diwájú Ọlọ́run, kó lè bá a já sí ọ̀la tá a mọ̀júmọ́ sínú ọgbà àlìjánnà la fi ní ètò ló fi wáyé. Ọlọ́run kó bá a san mọ́ṣífù wálẹ̀ san dáadáa tí wọ́n ronú dáadáa yìí, tí wọ́n rò kan ó mọ̀ yìí, ọba tó ní ẹ̀san kó bá a san wọ́n lẹ́san dáadáa. Àwọn tọ́lọ́run lòun sáàbí kó máa ṣe é ṣe náà, àbí Ọlọ́run kó máa yìí kó máa padà sí aburú, àjálù kó má kàn wọ́n láti agbára Ọlọ́run. Tí aburú ò bá sọ̀kan wọn, kó má sọ̀kan ọmọ, kó má sọ̀kan aya, kó má sọ̀kan iṣẹ́ ìsìn wọn láti agbára Ọlọ́run. La hawla wala quwwata illa billah. Àwọn ènìyàn àdúrà tiẹ̀ tí ń pọ̀ kiri tó ń fẹ́ à. Ẹni tó wà lójú òkú mi, ẹ máa wọlé. Asalaamu alaykum.
Alo.
Alo, salamu alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, kí lórúkọ yìí òwúrẹ́ tí ń pè wá? Ẹ dákun, ẹ bá mi yí tèlé iná lọ sílẹ̀ díẹ̀, ẹ̀yin lẹ́lẹ̀. Ẹ dákun, ẹ̀yin díẹ̀ sí, ẹ̀yin díẹ̀ sí. Naam, jayid, ó ti dá báyìí. Kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè mí?
Bàbá Farid láti.
Láti Pàákú. Bá Farid.
Òwe.
Bá Farid, kí lórúkọ yín?
Fawaz.
Lawal láti Paraku.
Fawaz.
Ok.
Fawaz.
Mo ti gbọ́. Ó yẹ mú nọ́mbà. Alo, nọ́mbà wo lẹ mú? Alo, bá Farid ó sì wà lójúlà. Alo, alo ti rebete. Ó dáa, tí ẹ bá ti pè mí, ẹ dákun, ẹ máa yín tẹ̀lé yín lọlẹ̀ làá lè gbọ́ wa dáadáa. Èmi lè gbọ́ bí ẹ̀yin náà lè gbọ́ níbi tẹ́ ti ń pè mí. A lè jọ tàkúrọ̀sọ níwọ̀nba àsìkò tá a bá jọ fẹ́ lò, àtàwọn àjọ fẹ́ lò, a sì lè fi gbéra wa yé. Olúwa Allah subhanahu wa ta'ala kó dákun jẹ́ kí a jọ máa bẹ pẹ̀lú dáadáa. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí. Ọjọ́ sí òòrùn tó wà ń ta yìí sì tó sásọ pẹ̀lú ọ̀ǹda àlá, ó kún kan bíi 13 minutes, 13 minutes, ìṣẹ́jú 13 péré lókù tí a fi parí ètò yìí. Ẹ pè mí kí ẹ bá mi dá sí i pé ní láì tààrà, insha Allah ta'ala, ẹ̀yìn sì fún yín ní ìbéèrè tó dáa. Ààrẹ bá ti á mú béèrè náà, insha Allah ta'ala, tí a bá gbà níta bá ní kéèyàn tí ibi tó jìnnà jù níbẹ̀ náà, tí ẹ bá pè wá mẹ́ tó bá láǹfààní àti gba ìbéèrè wa, àwọn wa ọkàn pẹ̀lú ọ̀ǹda àlá. Kò sí, kò jẹ́, kò sí túláàsì ni pé kó wá sí Kútọ́nù kó wá gba kàdó. Àwọn ètò kan wà tó yẹ pé ètò káwọ́ kanra ni. Ètò yẹn wà lójú iléeṣẹ́ wa nígbà pẹ̀lú ọ̀ǹda àlá. Torí dé yìí, abẹ́ Allah subhanahu wa ta'ala kí wọ́n ṣàfi àlùbáríkà sí Sunna TV Yorùbá, kí wọ́n fi àlùbáríkà sí gbogbo àtàwọn ara àtàwọn wá síbẹ̀ náà wá ṣiṣẹ́.
Olórí ọ̀gá wa kọ́lọ́n kó bá fi àlùbáríkà sára wọn látọ̀ agbára rẹ̀. Ẹ pè mí lórí nọ́mbà tí ó wà lójú ìwòran yìí kẹ́ fi dá sí ètò yìí, ètò táàmù tó ní ọ̀kárẹ̀ inú, lórí 01 56 44 39 111. Paraku ni, Malanvi ni, Nìkì ni, Bẹ̀m̀bẹ̀rẹ̀kẹ́ ni, Bani Kwara ni. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wulẹ̀. Asalaamu alaykum. Asalaamu alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, láti bẹ̀rẹ̀ tí ń pè mí. Paraku ni. Ẹ dákun, ẹ̀yin tẹ́lẹ̀ náà lọlẹ̀ dáadáa. Kí lórúkọ yín?
Ok. Lawal.
Làwọn ló padà wá.
Ah, olópadà wá.
Tọ́yì bá Farid.
Ah, Bàbá
Ẹ mú nọ́mbà kan.
Douzième. Douzième.
Ok. Kọ́ọ̀mù inú oṣù ájúlá wà yìí, nọ́mbà yín ní ká béèrè lọ́wọ́ yín pé orígun mélòó ni ájì ní, kí sì ni àwọn orígun náà?
Alhamdulillah.
Mo ń gbọ́ yín.
Orígun mẹ́fà ní ájí.
Orígun mẹ́fà.
Ah, inshallah.
Ọyẹ ẹ máa wọ̀ ẹ́ sáwò.
Ah, àmọ́ èyí tó ṣe kókó bẹ̀ ní àpá.
Kí ló alákọ̀ọ́kọ́, kí ló lẹ́ẹ̀kejì, kí
Ẹni tí ó wà níbẹ̀ ní
Ẹ̀yin ràdíò, ẹ̀yin tẹ́lẹ̀ yín lọlẹ̀, ẹ̀yin tẹ́lẹ̀ yín mi gbọ́ yín rárá. Orígun mẹ́fà rẹ̀ sọ́kó ní. Àló?
Mẹ́fà.
Ẹ̀ka mẹ́fẹ̀ẹ̀fà fún mi.
Mẹ́fà.
Ẹ̀ka mẹ́fẹ̀ẹ̀fà fún mi.
Àkọ́kọ́ bẹ̀. Àkọ́kọ́ bẹ̀ ní
Mi gbọ́ o.
Ó ṣàràfá.
Àràfá, ok. Alákọ̀ọ́kọ́ nù.
Ó ṣe múzàlí ó
Ẹ̀ ń gbọ́. Ojú òkò rọ́mú yìí nìyẹn.
Ó ju òkò fásitánì.
Ok, di méjì.
Ó ju òkò fásitánì.
Méjì.
Ó
Sàfàsímọ́lẹ̀ ọdún mẹ́ta.
Ó sàfà sí mọ́sọ́.
Mẹ́ta.
Ó fìlà méjì fún ọ̀rẹ́
Ó ṣe kí ni?
Ó lọ yan náfìlà méjì fún
Ok, ó ṣe ziyara mọ́sálásí ànábì.
Ó ti ziyara mọ́sálásí.
Ó di mẹ́rin. Ẹlẹ́ẹ̀karùn-ún kọ́?
Alákàwọ́ ń bẹ̀ ni ó lọ yí kaba.
Ó yọ yí kaba, ó tọ̀wá fún ni ẹ̀.
Ó tàwa àbúrárà yóò ta fún yín alájì.
Irú tọ̀wá fún onú méjèèjì, ìfádọ̀ ni àbí àlùwàdà?
Tàwa fún àlùwàdà.
Àlùwàdà, ẹ ṣeun. Ẹlẹ́ẹ̀kẹfà ń kọ́? Ọ̀bọ̀ ọlọ́wọ́ ọ̀sẹ̀ mẹ́fà.
Ẹlẹ́ẹ̀kẹfà.
Ee.
Alo.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín dáadáa.
Ẹlẹ́ẹ̀kẹfà ni pé ó lọ olùmọ́tà. Ó lọ yẹn nọ́fìlà dígbé òun ti tó olùmọ́tà. Ti parí pé àìsí láti parí àwọn ìfọ̀kànlá àwọn.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun bàbá Farid, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ok, ó dìgbà kan bí ará oko ṣe máa ń kíra wọn. Mo rò pé tí n bá wojú òkú báyìí, ó kù ṣẹ́jú 8 péré. Ṣé 8 náà ló kù? Ọlọ́wọ́ bọ́sì ni mi. Ó kù 1, 2, 3, 4, 5, 6, 7, 8, ìṣẹ́jú 8. Ok, ẹ má jẹ́ kẹ́nìkan kan wọlé máa jẹ́ kí n fèsì. Ẹ ti gbọ́. Barakallahu fina jami'a. Mo kí bàbá wa Lawal Bàbá Farid láti Paraku, ẹ bá ń kú pé wọn. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ pè mí pátápátá láti ọ̀dọ̀ Ajá Sùlẹ̀ à Ìbídàpọ̀, Láti Porto Novo, ọmọ ìyá Sarafadeen Elégbèdé láti Abẹ́òkúta, ìyá Jami láti Malanville, Sarafadeen lẹ́ẹ̀kan náà tó padà àti bá Farid láti Paraku. Mo bí aláàtò ní ẹ̀sẹ̀ kó bá mi sàn ilé ẹ̀sìn dáadáa. Àwọn béèrè tí mo béèrè, mo fẹ́ máa fèsì ẹ̀yìn lẹ́yọ kọ̀ọ̀kan yìí, kó ń kálukú máa gbọ́. Mo béèrè lọ́wọ́ ẹnìkan pé mélòó ni òǹkà àwọn mùsùlùmí, àwọn kèfèrí tó wá sójú ogun Gaswatu Uhud? Wọ́n ní 313. Àwọn kò Gaswatu Badru náà sọ. Uhudu, òǹkà àwọn kèfèrí tó wá jẹ́ 3,000, 3000, 3000, 3,000 làwọn tó wá. 3000 àwọn tó wá, 3000 làwọn tó wá náà, àwọn kèfèrí tó wọ́n fẹ́ bá Ànábì jagun sallallahu alaihi wasallam. Mo béèrè pé ta ni Abdullahi ibn Umi Maktum? Abdullahi ibn Maktum mo jẹ́ ọ̀kan nú àwọn apèrún sí Ọlọ́run sallallahu alaihi wasallam. Apèrún, tí bá ti ní apèrún, ẹ ti gbà apèrún. Mo béèrè wípé àdúrà wo la máa ń ṣe tá a bá lálàá, tálà yẹn bá tó bá burú? Àlá kì í gbé wúrẹ́, kì í gba nǹkan kan lọ́dọ̀ èèyàn. Ẹ má lọ bẹ́ẹ̀ nìkan kan mọ́ pé ẹ lálàá. Ó ń ṣe Ọlọ́run ti sọ tẹ́ ẹ máa ṣe tálà bá burú. Ẹni tó sọ fún wa lẹ́nìí, tẹ́nìkan bá lálàá tálà yẹn bá burú tó dẹ́rù bá yàn, àlẹ́ nígbà tí yẹn bá jí, kí yẹn kọjú sí kòtẹ́ ẹgbẹ́ òsì, kó ní pẹ̀ a'udhu billahi, pẹ̀ a'udhu billahi, pẹ̀ a'udhu billahi. Lẹ́yìn náà kó pààrọ̀ ẹ̀gbẹ́ tó fi sùn yẹn. Ó di nǹkan lẹ́ẹ̀kejì, kó pààrọ̀ ẹ̀gbẹ́ tó fi sùn yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, tílẹ̀ bá mọ́, fala yukhbir ahadan, kọ́ mọ́ sọ fẹ́ni kankan náà ẹ̀dá Ọlọ́run. Nítorí mi ni ó ṣe ní tí ẹ bá lálàá tálẹ̀ bá burú, èèyàn lẹ́la kó ń já sókun, kò wá tètè ríbi jáde, àánú Ọlọ́run ló fi jáde ńbẹ̀. Wọ́n á ń làágùn ní mí tí ó fi jí sáyé. Nígbà tó jí, tó dájú sáyé nì, tó tají nì, kó kọjú sí ẹ̀gbẹ́ òsì ẹ̀, kó ṣe pẹ̀ a'udhu billah, pẹ̀ a'udhu billah, pẹ̀ a'udhu billah. Ó di mẹ́rin, ẹ̀mẹ́ta. Lẹ́yìn náà kó yí ẹ̀gbẹ́ yẹn padà. Bílẹ̀ bá wá mọ́, fala yukhbir ahadan, kó má sọ fẹ́ nìkan nú ẹ̀dá Ọlọ́run. Ọkọ kó má sọ fún ìyàwó, ìyàwó kó má sọ fọ́kọ, ọmọ kó má sọ fún bàbá, bàbá kó má sọ fún ọmọ rẹ̀. Tí ó bá sọ fẹ́ nìkan kan, aburú kankan ò ní kàn. Tó yẹ pé àlá yẹn dáa ni. Àrẹ́bí ní nígbà tó jí nì, kó dúpẹ́ fọlọ́n, kó bẹ̀lẹ́ nǹkan jẹ́ orí bẹ́ẹ̀. Bí ẹ̀ bá wá mọ́, ẹni tó fẹ́ràn, ẹni tó nífẹ̀ẹ́, tó mọ̀ kó ní náà fẹ́ràn tòun, òní kó sọ fún. Torí ìdí èyí, n tá a mọ̀ sí ni bàbá ti lálàá ìkíní kejì n tá a nàbí kó wa nìyẹn. Ẹ ní numéro 12 tí bàbá Farid láti pa tán tí mo bí wọ́n léèrè, òun ni wípé mélòó ni orígun ájù? Wọ́n ní mẹ́fà ni. Mo ní ó tì. Àwọn àfáà ní mẹ́rin ni, kìí ṣe mẹ́fà, mẹ́rin. Àkísìlẹ̀ àwọn orígun mẹ́rẹ̀ẹ̀rin náà máa gbọ́ wà lára jù. Èmi náà bá rí wọn lọ o. Tálákà rú mi, mo ní ó ti rówó lọ ájù, mo ní ó ti rówó, ta ni ọ̀sán, ta lọ́mọ rí? Orígun mẹ́rin ni hajj ni. Alákọ̀ọ́kọ́ ni al-ihram, urumi, àgbẹ̀ urumi, orígun àkọ́kọ́ ni. Ó tẹ̀lé pé urumi ó káwọn nǹkan sínú, táwọn afá bá fẹ́ ṣàlàyé wọn ṣàlàyé fún wa. Ẹlẹ́ẹ̀kejì ó ní àtàwáfù báyìí, àtàwáfù awlal Kaaba, ká ṣe tàwáfù. Tàwáfù tá à ń sọ, tàwáfù lè ìfádọ̀ ni, tàwáfù lè ìfádọ̀, kò sí tàwáfù lè wàdà. Ẹlẹ́ẹ̀kẹta, as-sa'yu bayna safa wal marwa, ó ní orígun ẹlẹ́ẹ̀kẹta. Orígun ẹlẹ́ẹ̀kẹrin ni al-wuqufu bi Arafa, alálàájì kó wà ní Àràfà tí òòrùn fi wọ̀. Ó bù ṣe orígun ájù mẹ́rẹ̀ẹ̀rin náà nìyẹn. Mo bẹ̀ Allah subhanahu wa ta'ala, yìí tí a ṣe kójú jásí pé torí tí ẹnìkan sọ ni, kó jẹ́ wúlò fún gbogbo àwọn ọmọ tó ń wù wáyìí, kó sì jẹ́ kí a jọ gba níbi tí ó ti ní èrè. Àwọn ojúlé Sunna TV Yorùbá, Ọlọ́run dákun, àwọn onígbọ̀wọ́ wa, abẹ́ Allah tó ní ẹ̀san, kó bá san wọ́n lẹ́san dáadáa. Ọ̀pá ìbí ti Sunna TV, iwájú iwájú ni ọjọ́ kó máa rí sí, má sì wá ní ọ̀làrẹ̀ yìí ọ̀là tó bá gbára Ọlọ́run. Mo bẹ̀ lọ́n fún mọ́ṣírífù wa, kí Ọlọ́run kó bá san wọ́n lẹ́san dáadáa, ẹ̀mí gígùn àti àlàáfíà ara kó bá fi jíǹkì wọn. Bákan náà gbọ́ àwọn afáàtàn wá bí mo ṣe tọrọ fún akórí bẹ́ẹ̀ fáwọn náà, ọ̀là tó agbára Ọlọ́run. Mo bẹ̀ lọ́n fáwọn tẹkinísíyàn náà pàápàá, Ọba tó ní ẹ̀san kó bá san wọ́n lẹ́san dáadáa. Àlọ́ àti àbọ̀ wọn kójú ọmọ jásọ́yọ̀, kó mọ jásídònú, kó má fàbúrú sẹ́yìn kankan wọn láìkú méjì Ọlọ́run. Mo rò pé nísìn ní rí jù báyìí náà lọ. Àtèmi àti àwọn ọlọ́wọ́ bọ́tìnì mi, àjọ dúpẹ́ lọ́gbọ̀n ẹ̀yin tẹ́ pè wá o, ẹ̀yin tẹ́ fẹ́ pè náà tẹ́ rí wípé àbí Ọlọ́run kó san yín lẹ́san dáadáa. Àjọ ń dágbére fún yín pé subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik, wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìlámù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrẹ̀ nínú.